Ayé mi ló lẹ́kàn sí o.
Ló lè kàn sí o.
Màmá mi Adéníkẹ́ Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí gbọ́dún ọdún kan.
Ah, má lè gbàgbé ṣálọ́jọ́ èní. Má lè gbàgbé ṣálọ́jọ́ èní. Ọjọ́ ńlá kan, ọjọ́ àmì ni. Ẹ ìdùnnú ayé mi ló lè kàn sí o. Màmá mi Adéníkẹ́ Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí, ọmọ bẹ́ẹ̀ wá jí gbọ́dún ọdún kan.
Má lè gbàgbé ṣálọ̀ ọjọ́ èmi. Ọjọ́ ńlá kan, ọjọ́ àmì ni. Ìdùnnú ayé mi ló lẹ́kàn sí o. Màmá mi Adéníkẹ́ Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí gbọ́dún ọdún kan.
Àbákí Adé mọ́rí ìyàmọ̀ o, ọmọ ìdùnnú bẹ́ẹ̀ tí ń ṣe mọ̀ mí. Òjò orí tún yá mi lọ́jọ́ èní. Ó dílé màmá wa Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí ló lè kàn sí o. Ó lé sí ní sẹ́mi kó ṣe wà lé o. Mo bẹ̀ lọ́hùn igbọ́dún ọdún kan.
Má lè gbàgbé ṣálọ̀ ọjọ́ èmi.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ ńlá kan, ọjọ́ àmì ni.
November 28, ọjọ́ ńlá.
Ìdùnnú ayé mi ló lẹ́kàn sí o.
Ló lè kàn sí o.
Màmá mi Adéníkẹ́ Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí gbọ́dún ọdún kan.
Àkọ́kọ́ pẹ́ tọ́lọ́run máa ní. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti nù o. Màmá wa Adéníkẹ́ Síkírátù. Ó wà láyé, ó tún wà láyé. Nínú ọlápẹ̀lá làáfíà. Ẹ̀sìn lẹ́wòsàn àánú lẹ́ẹ̀rí gbà. Bí mo ṣe rẹ́ kọ́ Ọlọ́run máa ní. Ló jẹ́ rọ́dún yìí ó tọ́ka yọ̀ o. Bá ṣe ń jó bá tún ṣe yọ̀ o. Ìbànújẹ́ kò ní gbẹ̀yìn yóre.
Má lè gbàgbé ṣálọ̀ ọjọ́ èmi. Ọjọ́ ńlá kan, ọjọ́ àmì ni. Ìdùnnú ayé mi ló lẹ́kàn sí o. Màmá mi Adéníkẹ́ Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí gbọ́dún ọdún kan.
Ẹyẹ bí òkè sọ wọ́n nínú ìjù. Ṣé bọ́ kí dá yàtọ̀ láwùjọ ẹyẹ? Màmá mi Adéníkẹ́ Síkírátù. Àbíamọ tó yàtọ̀ sábíàgbá. Ìyá ni ẹ ò wá Adéníkẹ́ mi. Ìwọ ló ṣẹ́kù tí kò tún jọbẹ̀. Kíkú máa pa ẹ kó jó oúnjẹ ọmọ.
Má lè gbàgbé ṣálọ̀ ọjọ́ èmi. Ọjọ́ ńlá kan, ọjọ́ àmì ni. Ìdùnnú ayé mi ló lẹ́kàn sí o. Màmá mi Adéníkẹ́ Síkírátù. Ọmọ bẹ́ẹ̀ wá jí gbọ́dún ọdún kan.
Gbogbo ẹbí kí ẹ happy birthday.
Wishing you long life and prosperity.
In good health and sound wealth.
Kò má fi sópin kò tún ṣe é sí o.
Oyíndàmọ́lá Aládùnfẹ́ o. Ó ní ẹ bá mi kí wúrà mi. Èní làyájọ́ tó ké wáyé o. Ní kókó má lè gbàgbé ṣálọ̀ ọjọ́ yẹn. Ọjọ́ tàbí màmá mi Síkírátù. Adéníkẹ́ mọ́bẹ̀ wá jí mi. Aya Ṣọlá kó tún ṣe sí o.